Ẹ ǹlẹ́ bẹ̀ ń wo ẹ̀yin ènìyàn wa, àkú bí ojú ọjọ́ ṣe rí lónìí. Èmi ìyálájẹ yín náà rèé, mọ̀ngánà bábọ̀ ọ̀rọ̀ èmi, àmọ́ pé pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ lọ́rọ̀ tèmi. Ṣé ẹ rí ẹni ọ̀rọ̀ mi bá tábà lónìí, ẹ bá ń sọ fónítàn ọ̀hún kó má fi ṣe bínú o, ṣùgbọ́n kó lọ rèé tún bẹ̀ ṣe ni. Lọ́jọ́ tòní, àníká kọ́kọ́ máa fi àsìkò yìí ká kọ́kọ́ kí gbogbo ẹ̀yin èèyàn wa tí ẹ ti ń pè mí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló ń pè mí tí wọ́n dẹ̀ ń send àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ sí mi. Àwọn kan á jọ sọ̀rọ̀ oríṣiríṣi. Wọ́n ní ìyálájẹ́, wọ́n ní ọ̀rọ̀ tó ń bẹ́lẹ̀, ọ̀rọ̀ Àgbàlá Gabriel àti ọ̀gbẹ́ni Muyideen, wọ́n lẹ́ ò tí ì sọ sí. Mo ní kí lẹ fẹ́ kí n wí? Mo ní gbogbo àwọn tó ti sọ̀rọ̀ ṣáájú, mo ní wọ́n ti rí wí. Ọlọ́run Elédùmarè kò ní jẹ́ kí ẹnì kọ̀ọ̀kan wa kó sì sọ, nítorí ìbéèrè tí Àgbàlá Gabriel yẹn, Pásítọ̀ Amusan, tí wọ́n béèrè lórí ìkànnì sáwà yìí, ẹ rí wípé general question ni wọ́n béèrè lọ́wọ́ àwọn èèyàn, ni pé káwọn èèyàn sọ èròǹgbà ọkàn wọn. Ìyẹn ni wípé àtẹ̀dẹ́dá tọ́rọ́, àtẹ̀dẹ́dá sísì, àti ẹni tí ò dá, àtẹni tó jẹ́ pé ó wù láti dá, tó jẹ́ pé ẹ̀mí ń fẹ́, tó ṣe àìlera fún ara fún ní ìgbà náà, gbogbo ló ní oore ọ̀fẹ́ láti sọ̀rọ̀. Láṣẹ kí gbogbo ẹnikẹ́ni tó ti sọ̀rọ̀ ṣáájú wípé ọpọlọ wọn ò ní jọba, wọn kú àtótónu. Ṣé rọ̀rọ̀ tó ń bẹ́lẹ̀ yìí, ìtì ọ̀gẹ̀dẹ̀ ni tí Yorùbá ní kò tóun tí à ń yọ àdá sí. Ẹ gbogbo họ́wùhọ́wù tó ń bẹ́lẹ̀ yìí, Àgbàlá Gabriel náà ló fà á fún ara rẹ̀, nítorí pé bí èèyàn bá fẹ́ sọ̀rọ̀ jáde ní gbangba, ó yẹ kí èèyàn máa gbìyànjú kó mọ gbóòórùn ọ̀rọ̀ náà, pé ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí, báwo ló ṣe rùn jáde, báwo ni ó sì ṣe rùn létí ọmọ aráyé tí ó gbọ́. Nítorí gbogbo wa la mọ̀ pé nígbà tí awuyewuye ṣẹlẹ̀, oríṣiríṣi ọ̀rọ̀ làwọn èèyàn ń sọ, nítorí inú ń bí wọn. Wọ́n rí ọ̀gbẹ́ni Gabriel nígbà náà gẹ́gẹ́ bíi pé a ṣó yẹ kó wúrú wà báyìí sí Àgbàlá Gabriel. Wọ́n ní ìwà àfibíṣólóore ló wù oníkàkùtà, a fẹ́ gbowó wa padà, a ò tiẹ̀ ní fún ẹ nílé mọ́. Inú ń bí àwọn èèyàn nígbà yẹn ni. Ṣùgbọ́n mo fi ìpè yẹn ti kọjá, ọ̀rọ̀ ti kúregbé, ó ti kúregbè. Lẹ́yìn ìgbà náà ni ìwọ Pásítọ̀ Gabriel, ó ṣètò, ó ṣe, ó ṣèsìn, ó sọ̀rọ̀ kan nílé ìjọsìn yẹn. Ó ní ó ti dáríjì Muyideen. Ó ní tó bá dé lónìí, tó bá dé lọ́la, pó káàbọ̀. Ó ní ilé ẹ̀ wà ń bẹ̀ yẹn nǹkan kan. Wọ́n ní bẹ́yẹn bá sì fi ẹran fún eégún, èèyàn máa ń jọ̀wọ́ rẹ̀ lẹ̀ tókuntokùn ni. Ìwé ilé ó ti wà ní ọwọ́ alàgbà Muyideen. Kí ló wáá fa irú ìbéèrè tó ń sọ lórí afẹ́fẹ́, tó ń fọwọ́ gbáyà sí wípé ẹ ìwọ ló fún nílẹ̀, ìwọ ló fún nílẹ̀, àwọn foundation ẹ, àwọn fans ẹ ló kọ́ ilé fún? Bí ìwọ kọ́ ló kọ́, ibà àwọn èèyàn ló kọ́. Àwọn tó sì kọ́, orí ẹ̀ náà fi pè é. Wọ́n ní bí èèyàn bá porí ajá, wọ́n porí ìkòkò tí wọ́n fi sè é. Orí ẹ̀ ni wọ́n fi sè é, ìwé sì ti wà lọ́wọ́ ẹ̀. Ṣé kí ló fẹ́ káwọn èèyàn ó sọ? Ṣó láǹsà kan tó fẹ́ káwọn èèyàn sọ gangan tó ń dúró dè kó tó gbégbèsè tó fẹ́ gbé? Àbó ti ní èròǹgbà kan nínú ọkàn ẹ tó fẹ́ ṣe lórí ilé náà? Ẹ dákun, nítorí tọ́lọ́, Àgbàlá Gabriel, mo fẹ́ kó o tẹ̀ jẹ́jẹ́, mo fẹ́ kó o tẹ̀ jẹ́jẹ́. Ọlọ́run jẹ́ kó o ṣìwàwù. Ilé yẹn, mo fi ń dẹ́ ẹ lójú wípé ilé Muyideen ló nílé, ìwé ilé dẹ̀ ti wà lọ́wọ́ ẹ̀. Tó bá jẹ́ pé o bá ní nǹkan kan, nǹkan kan ṣẹlẹ̀ nínú ilé yẹn tó wá fẹ́ kí Muyideen mọ̀, ó lè jáde kó o sọ̀rọ̀ pé à ẹ jẹ́ ẹ bá wa sọ fún ẹ, tó bá rí alàgbà Muyideen yẹn ní kó yọjú o, kí ló fẹ́ ṣe lórí ọ̀rọ̀ ilé yìí o, kó wá wà kan ṣe sí àwọn kan máa já bẹ́ẹ̀, nǹkan kan á ti mú wọn o, nǹkan kan ẹ jẹ́ káwọn kẹ́ ẹ kó o sọ ní sọ pé àké Muyideen wá wà nǹkan tó máa ṣe sí. Ṣé o fẹ́ tà ni? Jẹ́ wá yanjú nǹkan tó bá máa ṣe, decide on your own. Bóyá o fẹ́ fi rent ní nǹkan kan, wá ṣe nǹkan má kàn tí ilẹ̀kùn mọ́ ilé báyìí. Wàá dẹ̀ sọ pé ẹ̀yin family Muyideen, ẹ bá bá ẹ̀ Muyideen sọ̀rọ̀ o wípé ẹni kó yọjú kó wá wọ, ó free láti wá síbí. Kì í wá ṣe wípé kó wá máa fọwọ́ sọ̀yà, kó mọ̀ fọwọ́ gbáyà pé wọ́n ló fún lẹ̀. Ẹ̀ tó bá wá fún lẹ̀ ńkọ́? Ibi yẹn ti kọjá. Bí èèyàn bá ṣoore, èèyàn kì í lóṣòótì. Ilé yẹn náà, ìwọ kọ́ ló kọ́. Àwọn fans, àwọn èèyàn lóòótọ́, àwọn fans, àwọn tó fẹ́ràn ẹ̀, àwọn ló kọ́ fún un. Ìyẹn dẹ̀ ti kọjá. Lẹ́yìn tí gbogbo awuyewuye ti lọ, àti advice wọn náà pé mọ́kànlé fún individual mọ́, mọ́kànlé fún èèyàn mọ́. A ní kó kọ́ bíi group o. Tó bá yẹ pé bí o bá kọ́lé tó dàbí group home tí yàrá pọ̀ bẹ́ẹ̀, bóyá bí ojúlé 10 ni o, ojúlé 15 nǹkan, ojúlé 16 ló bá wà níbẹ̀ ni, ẹni tó bá ní ìdìrànlọ́wọ́ tó mọ̀ ipò fẹ́ máa fún nílé, ó fún ní yàrá kan. Ẹlòmíì ó gba yàrá méjì. Nígbà ó bá lò tí gbogbo ó bá ní fọkànbalẹ̀, tí gbogbo ara bá tù, bóyá ó tún pọ̀ síwájú, ó lọ rent ilé nígboro ni, yóò kúrò ńbẹ̀. Ẹlòmíì á tún lò ó. Ẹ èyí tó wá ń jáde síta tó ní ilé bàbá súrè sórí ìwé wa, kí ló fẹ́ káwọn èèyàn sọ gangan? Kí ló ń expect? Answer wo ló ń fẹ́ káwọn èèyàn sọ tó fi fọwọ́ sọ̀yà pé ìwọ ló ṣáà nílẹ̀, àwọn fans ló ṣe? Ok, ìwọ ló nílẹ̀, àwọn fans ló kọ. Kí ló fẹ́ káwa gangan sọ tó? Kí ló ń retí ká sọ tó fẹ́ gbọ́?
Kó má dàbí obìnrin tó ń sọ pé gbọmọ pọ̀ lẹ́yìn òkú tọmọ dákẹ́ sí lẹ́yìn, tó bá ti wá rìn ṣáṣáṣá ló ní, "Ẹ dákun, ẹ bá ń wojú ọmọ ìwò, ẹ bá ń wojú ọmọ ìwò." Kí ló fẹ́ káwọn èrò oko sọ? Kí la abiyamọ ń fẹ́ gbọ́? Ẹ dákun nítorí tọ́lọ́, Alàgbà Gabriel, mo fẹ́ kó tẹ̀ jẹ́jẹ́. Ilé yẹn touch not ni, ilé Muyideen ni. Then another thing, a ti ń sọ fún ẹ, a ti ń advice ẹ, gbogbo àwọn advice tó máa ń fún ẹ, ó rẹ̀ pé ara ẹ máa ń kọ advice, ara ẹ máa ń kọ òótọ́ ọ̀rọ̀, torí a ti sọ fún ẹ lórí ìkànnì pé o need legal adviser tó yẹ pé bóyá ọ̀rọ̀ tó mọ̀ pé o fẹ́ pé kò yé ìmọ̀ rẹ̀ ò yé ẹ tó, tẹ́ bá jẹ́ni tó jẹ́ pé ó nímọ̀, á tún ṣàlàyé pé báyìí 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 ni wọ́n sì ń ṣe. Ó dá ṣé ní ìsìn wàá wá lọ rán àwọn èèyàn kan lọ bá Muyideen pé kó gba ìwé ilé wa tó ti wà lọ́wọ́ ẹ̀ tó o ti ṣe fún un ni, àbí wàá sọ pé o fẹ́ ṣe ìwé ilé mi tó o ti gbélé fún, ṣé wàá transfer? I don't understand. Bó ẹ dákun nítorí tọ́lọ́run, Àgbàlá Gabriel, ó bukú pẹ̀lú tó jáde tó wá sọ lórí afẹ́fẹ́ yẹn. Ó ní ìdẹ̀ rárá rárá, ó ní ìdẹ̀ rárá rárá. Àwọn tó ti jẹ lọ, tó ti kọ́lé fún, fine. Ṣebí lẹ́yìn tó tún kọ́lé, ṣebí o ti kọ́lé ilé, o ti kọ́lé fẹ́nìkan, ó wà lórí YouTube, tẹ́ni yẹn sọ pé ẹ ilé tó kọ́ ò bá parí, àmọ́ nǹkan tó gbọ́ ẹ kìnnì kan kìnnì kan, ẹ ilé tẹ́ pé inú igbó làwọn ti lọ, làwọn ti ń ṣe gá, àwọn ń ṣọ pùtù ni. Báwo gan appreciate ẹ̀ gan oore téèyàn máa ṣe tó máa di bímọ èèyàn lọ́wọ́. Jẹ́ ká wò ó ṣe dáadáa. Please just calm down, you don't need it at all. Ilé yẹn, ilé Alàgbà Muyideen ni. Tẹ gbogbo èyí tẹ́lẹ̀ àwọn làwọn kan ṣètò, wọ́n bú mi, èmi ò gbọ́ o. Àṣàkẹ́ ni mi, wọ́n ti gé mi létí lọ. So ìwà arábìnrin tó ń bú mi lórí TikTok, mi ò rí ẹ. Mo rí i pé dead glory ni, mi ìfẹ́ kó fi mí rì ní dead glory ẹ mọ̀pá yóò gbé ẹ mọ́. So tí òun tó bá ti bẹ̀rẹ̀ sí pariwo ìyálájẹ ìyálájẹ, àyà bẹ̀rẹ̀ sí máa.
Tó cheap, tó fine, ẹ àwọn cheap cheap aṣọ tó dẹ̀ fine dáadáa, ẹ pè mí. Gbogbo àwọn ilé báyìí sí tẹ bá ń gbọ́, ó lọ, ó lọ, ó lọ, ó lọ, ó lọ bí o ṣe kò gbà. Sales ni, sales ni, ó lọ wìtìwìtì. Ẹ bọ̀ wìtìwìtì, ẹ bọ̀ bí wìtìwìtì, sales ni, ó lọ. Hanger kan tún wà bí náà. Tẹ bá rí hanger tí mo ti kó jọ sínú ilé yóò bí mo pé mo ti taṣọ tó tó yẹ, hanger yapa tí mo ti kó sínú ilé. So tí bá máa load ẹ̀ padà báyìí sí, ó máa full mi. So ẹ̀yin tó bá fẹ́ ra ọjà sales, àwọn aṣọ kan tún ní ibi báyìí náà. So ẹ pè mí, sales lọ lọ́wọ́lọ́wọ́, mi ò ṣe kò gbà lọ́lẹ̀ kó dowó ẹ́ lọ́lẹ̀ kó dowó. Any country, bàbá yín send ẹ̀. Ẹ̀yin daddy náà, aṣọ yín ó wà available ní sales. Gbogbo ẹ̀ lace náà wà, gbogbo ẹ̀ wà. So ẹ pè mí kẹ́ wá rajà. Lẹ́yìn yẹn, wọ́n ẹni tó bá fẹ́ ra spiritual items, àdúrà ló ń gbà agbára àwọn Nàìjíríà sì. Ẹ jẹ́ tún jókòó. Yeah. Ọ̀rọ̀ Nàìjíríà mi mọ́ tó ṣe mí lẹ́yìn. I was just happy. I don't know why. Bí àtọ́rí mo tajà gan ni, I don't know. I was just happy. I was just happy. Kọ́ lọ́ má ba ayọ̀ wa jẹ́, káyọ̀ wa má di ìbànújẹ́. So ọ̀rọ̀ Nàìjíríà kò ṣeé dúró wò mọ́. So gba ìta bá nílò àwọn kan spiritual items tẹ́lẹ̀ lò. Ṣẹ́gun Nàìjíríà gan jogun ìdílé lọ. Ogun Nàìjíríà gba àjò tó bá ṣáájò tí ọ̀rọ̀ ogun Nàìjíríà, number one, wọ́n á fi bùkátà pa ìwọ́n tó wà ní diaspora. Tó bá sọ Olúwa ṣẹ́gun fún mi, ṣẹ́gun àgbàná, ṣẹ́gun àgbàná, kó bá lọ àwọn nǹkan ṣẹ́gun àgbàná àmúbọ́ tó yẹ pásìkò tó bá ti kówó jọba ló máa gbé bùkátà wá láti Nàìjíríà tó máa fi kó ẹ lówó lọ. Kò ṣe é dúró wò ó. Èdè eléyìí sìn tí bá wo tàwọn tó ti pè mí fún bùkátà, tí bá wò àwọn èèyàn dẹ̀ mọ̀ pé mo ti yàtọ̀ sí tìgbà kan. Ṣé ìgbà tí mo wà ń kọ̀rọ̀ yàrá, ẹ rí mi mú dáadáa. Ah, àwọn èèyàn máa gbá mi o. Ẹni báwo lọ ṣe gbá mi, tó bá ti pè mí báyìí, àánú àti sáré ṣe mí, màá ti send owó. Ṣe rí nísìn, màá ro bill owó ilé, màá ro bill ẹ, màá ro bill owó ṣọ́ọ̀bù. Tí bá san owó ṣọ́ọ̀bù mi lóṣù, ẹ pity mi pé Lady K, how come? But I have no choice. Mo mọ̀ pé Ọlọ́run máa ṣe tí mo fi lè ní ṣọ́ọ̀bù. Ah, kò dà mí rí, kò ní dójú tì mí. Yes. So ẹ̀yin wá fún mi lówó, wá fún mi lówó, kò jọ o. Ẹ lè rí for now o, because èmi náà rèéyàn fún mi. Mi lè sọ ẹ mọ̀ tẹ́lẹ̀, tó bá fún mi lówó, mo máa ń fún yàn. Ìsìn kò sẹ́ni fún mi lówó lẹ́yìn bàbá mi aláàánú kan ṣoṣo tó bá ní Lady K gbà. So ẹ̀yin tẹ́ bá wá fún Lady K fún wa lówó, ẹ ní bínú, kò sí. Kódà Gbogbo àwọn tí máa fún lówó monthly, mo ti reduce ẹ̀ because ó ti hook mi lọ́rùn. So gbogbo ẹ̀yin tẹ́ wá yẹn, kò sọ̀rọ̀, kò sọ̀rọ̀ o. Fact mo sọ fún yín, ẹ̀mọ́ yàrá tí mo ti ṣá sí blocking because mi lè á máa ṣàlàyé ṣàlàyé, no evidence. Kò jẹ́ bóyá ìjẹ́ sábà mi rajà ìjọ ẹ̀ nínú ìkan ṣayé. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, á patronize mi. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ojú àánú yóò ní fún bá mi rajà. So gbogbo ẹ̀yin tẹ́ bá need àwọn kan spiritual items tẹ́ lè lò, ẹ pé Lady K Ìfẹ́ Olúwa Show, ẹ pè mí. Gbogbo ẹ̀yin tẹ́ bá lálàákàlà, ẹ jẹ́ olójú oorun, gbogbo ẹ̀yin tẹ́ ẹ ńlá má mú bọ́, gbogbo ẹ̀yin tẹ́ ẹ lelelele tẹ́ ẹ bá, ẹ pè mí. Àwọn nǹkan tẹ́ máa lò, àwọn nǹkan àdúrà, ó wà available. Ẹ̀yin tẹ́ bá wá pè mí tí mi ò tètè gbé kọ́, ẹ drop message. Èrò pọ̀ lọ́rùn mi. Ah, kábíyèsí Ọlọ́run ayọ̀, èrò pọ̀ ní ọrùn mi. So bó ṣe jẹ́ nìyẹn, ojú òní tí wà. Product iléeṣẹ́ T-Health, oògùn diabetes ẹyọ kan ló wà nílẹ̀, àti títí kí lọ́lọ́hún jẹ́ jẹ̀díjẹ̀dí ẹyọ kan, high blood pressure ẹyọ kan. So I'm very sure pé títí next month, kí next month tó pín sí méjì, àwọn ọjà yẹn máa dé, àwọn ọjà yẹn máa dé, àwọn ọjà tèmi mi náà máa dé gan pàápàá, àwọn ọjà mi náà máa tún dé. So lágbára Ọlọ́run, Ọlọ́run á ṣe nírọ̀rùn. So tó bá ti dé, gbogbo ẹ̀yin tẹ́ ti sanwó sílẹ̀, àwọn èèyàn ti make payment sílẹ̀, mo ti kọ nọ́mbà wọn sílẹ̀, mo ti ní ìwé tí mo máa fi kọ gbogbo àwọn nǹkan yẹn sí níbí báyìí. So màá pè yín, màá send ọjà yín sí yín lágbára Ọlọ́run. So ẹ̀yin tẹ́ bá fẹ́ patronize mi, ẹ máa bọ̀, ẹ wá rajà. Tẹ́ bá lè wá, ẹ pè mí lórí video call, màá bá yín send ẹ. Ẹ tètè rajà yín nísìn, mo ṣe sales lọ́wọ́, àwọn èèyàn dẹ̀ gbádùn sales mi. Wàláì, my sales ó fantastic. Ẹ ó mú yes. Ṣe ètè wá rajà, ẹ wá raṣọ sales. Ojú òde tí wàá mi ní wáyé tí ẹ ṣeun gan ni o. Wig náà dẹ̀ wà, àwọn lọ́fíńdà lọ́lọ́kọ̀jọ̀kan, gbogbo lówó nílé kíkẹ́. Ẹ patronize mi, gbogbo wa la máa jọ rájẹ jẹun. Ẹ ṣé, ó dàbọ̀.